Wow, ojúmọ́ ire o, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìfọkànbalẹ̀ fún gbogbo ẹni tó ń wò mí. Ẹ wá, ẹ̀yin àáfàá kan wà tó jẹ́ pé ìwà yín ti fi wọ̀n irú ẹ̀sìn tẹ̀ ń sìn. Ẹ̀yin aláàjì kan wà, ẹ̀yin onímọ̀ líle kan wà tó jẹ́ pé ìwà yín ti fi wọ̀n irú èèyàn tẹ́ ẹ jẹ́, irú bẹ́sìn yín ṣe jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Sunday Igboho, bàbá Májàsọ́lá, ó lọ gba Tani Ọlọ́run lẹ̀ lọ́wọ́ àwọn ọlọ́pàá tí wọ́n ṣiṣẹ́ illegal, because I find no reason tẹ́lọ́pàá kan máa fi wá láti Ìlọrin, wọ́n máa arrest èèyàn nìbàdàn. Ṣé kò sọlọ́pàá nìbàdàn mọ́ ni? Àbáwọn ọlọ́pàá Ìbàdàn mọ́ṣẹ́ wọ́n ṣe mọ́? Even kí àwọn ọlọ́pàá máa kọ́ tó máa wá láti Ìlọrin yẹn, ẹ wá, you give a big slap to Nigerian police àti Ìbàdàn. Ẹ jẹ́ kó yá àwọn Nigerian police àti Ìbàdàn pé wọn ò mọṣẹ́ wọn níṣẹ́, torí ẹ̀ lẹ́yìn ará Ìlọrin ṣe wá. Sunday Igboho wá stop wọn láti má jẹ́ kí wọ́n gbé Tani Ọlọ́run lọ. Ẹ̀yin àáfàá kan, onírùngbọ̀n wèrè, aláìnílàákàyà, aláìlóye, tẹ́ ẹ ipa Ọlọ́run kankan ò sí nínú ayé yín, onímọ̀ líle ni yín. Ẹ̀yin gan wà nínú àwọn tẹ́ ẹ̀ ń fún àwọn ènìyàn ní wàásí ọ̀ràn tí ẹ̀ jẹ́ kí wọ́n mọ Ọlọ́run gan. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní bú Sunday Igboho. Sunday Igboho ṣẹgbẹ́ baba ńlá kú baba yín ni. Nǹkan iná tí Sunday Igboho ti fojú wì lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, rán baba ńlá baba yín wo ló ti fojú wì irú iná bẹ́ẹ̀? Àbí gbogbo yín kọ́, gbogbo yín ti kú dànù nígbà tí ẹ gbógun ti Sunday Igboho lórí pé ó fẹ́ gbà yín lẹ̀, lórí pé ó fẹ́ ràn yín lọ́wọ́ yìí náà ni? A rí ẹ̀yin ọlọ́tẹ̀ lórí pé ọmọ Nàìjíríà náà lẹ yòyò lórí burúkú alábọ̀dé. Kí ni Sunday Igboho ṣe fún yín ná tẹ́ wá fi joyè olórí burúkú ọ̀tá Sunday Igboho, ọ̀tá oríire? Èèyàn assist èèyàn kọ́ má bàa gbé lọ. Ókè lẹ́tà sí nípa àwọn ọlọ́pàá yẹn gbé lọ, wọ́n gbé kọjá ibẹ̀ yẹn, àwọn aládùúgbò ibẹ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní ju òkò bá àwọn ọlọ́pàá yẹn, wọ́n ju gíba wọn, wọ́n fọ́ gíláàsì wọn, àwọn gan fìbọn lẹ̀, wọ́n sá lọ. Kí lẹ fẹ́ sọ náà? Àbẹ́mọ̀ ẹ pé ipa tí Sunday Igboho tó kó ń bẹ̀ yẹn, ipa pé kí àlàáfíà kó lè rénì ládùúgbò yẹn ni, àti nínú ìlú Ìbàdàn gan especially. Ẹ̀yin àáfàá náà kan wá jáde bẹ̀rẹ̀ sí ní bú Sunday Igboho. Ẹ dákun, ẹ wá olórí burúkú ara yẹn, yẹn ní èpè ní òfò ẹni ìbànújẹ́, torí mo ò fẹ́ ṣépè fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́ ẹ bá kí n ṣe ní òfò ẹni èpè ní ìbànújẹ́, ṣé yàn kan above the law? Wèrè kan nínú yín kọ́ ló sọ pé Jésù jí àgbàdo? Wèrè kan nínú yín kọ́ ló pe Jésù lólè? Ṣé wọ́n arrest ẹ̀? Ẹ̀yin wèrè olórí burúkú mùsùlùmí yìí náà dẹ̀rẹ̀, ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bú àwọn oníṣẹ̀ṣe. Ẹ̀yin lẹ sọ pé ẹ̀sìn ti yín, ẹ̀sìn Allah ni, ẹ̀sìn Ọlọ́run ni, ẹ̀yin tó bá ṣẹ̀sìn yín, Allah ní kọ́ pa kìnnìkan kìnnìkan gbàkàwó kan. At the end of the day, wọ́n gbé ṣìgìdì jáde, wọ́n ní ṣìgìdì ló ń pè ní Allah, àbí ṣìgìdì kan ló ń pè ní Allah ni? Àìmọye debate lẹ́jọ́ pé ẹ̀ ń ṣe lórí kinní yìí tó ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dẹ́ pé ní mùsùlùmí ọ̀ràn yìí, mùsùlùmí òfò yìí, tẹ́ wá fi mùsùlùmí intimidate àwọn èèyàn. Nigerian police, please don't be hypocrite in this issue of religion. Don't be alábòsí. Nigerian police, don't be alábòsí on this religion. Ẹ̀sìn tó bá wọn anybody ló lè ṣe. Even kò yẹ kẹ́yìn ọlọ́pàá gan máa dá sí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ wá lọ arrest Tani Ọlọ́run lórí wípé kí ni? Lórí ẹ̀rọ ẹ̀sìn òṣẹ̀sìn. Àwọn Boko Haram wà ń bẹ, àwọn olè wà ń bẹ, àwọn tó ń dà lóru wà ń bẹ, ẹ̀ tí mú wọn tán. Àwọn àbí wọ́n wá lóyìn láti máa fi intimidate a citizen like a Nigerian citizen like you. Wọ́n fi yín, ẹ̀yin ọlọ́pàá fi intimidate àwọn citizen Nàìjíríà. Ká ní Sunday Igboho wàá gbà wọ́n lẹ̀, kò wá síbẹ̀ wá settle matter yẹn, táwọn ọlọ́pàá yẹn bá jáde, táwọn aráàlú bẹ̀rẹ̀ sí ní fọ́gi mọ́ wọn lórí, àbí èèyàn mélòó ló ti bá wọn jà tára wọn ti tọ̀ dípẹ́ yẹn? Kára àwọn aráàlú ló wá jáde lọ fọ́ gbóngbó mọ́ wọn lórí torí wọ́n burú dànù, kí lẹ fẹ́ máa sọ? Mélòó mélòó nínú àwọn yín mùsùlùmí yín náà ló ń sọ oríṣiríṣi orí burúkú ọ̀rọ̀ òfò tí ẹ̀rí kankan ṣe sí? Abáṣọ tẹ fi ń bèrè ẹ̀sìn sẹ̀ríà, olórí burúkú, ẹ̀sìn sẹ̀ríà òfò tó máa pa yín dànù. Ẹ ti mọ̀ pé ẹ̀sìn sẹ̀ríà yẹn ó máa favour ẹ̀yin kan, ẹ̀yin kan máa wà above the law. Bí ò bá kí ń ṣe bẹ́ẹ̀, yín olórí burúkú alágbàákò kan, ẹ níjọ ètí igi ojú yín tó ní fẹ́ fọ́ ojú yín tójú olójú lẹ́ẹ̀mọ́ ọjọ́ kalẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ èèyàn Ọlọ́run lóòótọ́, kí ló mú tí ẹ̀sìn wá sọ yín di ọ̀tá? Lẹ́ẹ̀kí ń sọmọ ìyá mọ́, ẹ̀sìn ti sọ wá di ọmọ ọ̀tá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibi dẹ̀dẹ̀ ti gba ẹ̀sìn òfò yìí, ẹ̀sìn òsán wọ́n dọ̀tá ń bẹ̀ o, ẹ̀sìn òsán wọ́n di ọ̀tá ń bẹ̀. Yín mùsùlùmí olórí burúkú ọ̀pọ̀lọpọ̀ yìí náà, ní gbogbo ọjọ́ Friday, ojú títì ẹ máa block ẹ máa náà ṣe orí burúkú jímọ̀ òfò.
Ẹ block gbójú títì ìgbé anything can anything tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, kí tírélà kó wá máa bọ̀ kó pa gbogbo ẹ̀yin tẹ̀ ń kírun orí burúkú lójú títì yẹn, kó pa yín dànù. Tá lẹ fẹ́ mú? Gbogbo ètò yẹ kí ìjọba Nàìjíríà tó yẹ kẹ́ dá sí rèé kó ló dípò dogun. Gbogbo ètò yẹ kẹ́yìn ìjọba Nàìjíríà tó yẹ kẹ́ dá sí rèé kó ló dípò dọ̀tẹ̀. Pẹ̀lú ìwà orí burúkú tẹ̀yìn mùsùlùmí wù yí pàápàá gan sef, kí ni ò ní jẹ́ ká ọ̀pọ̀lọpọ̀ gan kó kúrò ní mùsùlùmí kó lọ doníṣẹ̀ṣe? Nítorí pé ẹ̀sìn yìí kò ń ṣe ẹ̀sìn àlàáfíà. Bí ẹ̀sìn yìí bá jẹ́ ẹ̀sìn àlàáfíà ni, kí la ti gbé, kí la ti fàtẹ́ fífi ọlọ́pàá intimidate? Kálẹ̀ ní nǹkan míì tàbí lè fi máa intimidate èèyàn yàtọ̀ sí ọlọ́pàá gan, ẹ̀ ti máa lò ó. Ìgbà táwọn àfáà olórí burúkú yín tó ń sọ kọ́tọ̀kọ́tọ̀, tó ń sòṣì ọ̀rọ̀, ẹ̀ rí kankan ṣe sí o. Aṣiyèrè kan ní Jésù jágbàdo, ẹ̀ rí kankan ṣe sí o. Gbogbo ìgbà tí Yàyà Gàmbàrí náà ṣòṣì lórí social media kúrò ní pé Ọlọ́run kò sí nínú yìí, ẹ̀ rí kankan ṣe sí o. Ọmọ Sọfíìkì àbíkí lórúkọ ẹ̀ tó gé orí olórí, tó pa ọmọ ọlọ́mọ, olórí burúkú ara yín tó sọ pé ẹ̀ ń wá kí lẹ má pè ná, appeal, court of appeal fapáyàn. Ẹ̀rí pé ní àgbákò níyín, ẹ̀rí pé ní àgbákò ló pọ̀jù nínú ẹ̀yin mùsùlùmí àti olórí burúkú ọmọ kan tó ń pè ní àlògàn àlòfígáàbì, kí lórúkọ ọmọ àdánù yẹn, aṣiyèrè tó ń dún ọmọ tó dẹ́pẹ́, olórí burúkú, olórí burúkú tó mo máa dúró àwọn èèyàn tó ti dó tí fẹ́ fídíò ẹ̀gán wà lọ́wọ́ mi, àgàzú àbí àlìgàzú àbí kí lórúkọ olórí burúkú ọmọ àdánù ẹ̀ tó yẹ pé àmọ́ àwọn olórí burúkú tó lórí burúkú ẹ̀ ń bá sùn, tó yẹ pé fídíò ẹ̀ wà lọ́wọ́ mi, tí bá gbé fídíò ẹ̀ jáde, ò ní sóríire wọ ọmọ àdánù yìí. Ìwọ náà sọ̀rọ̀ ní Sunday Igboho. Sunday Igboho jẹ́gbẹ́ bàbá lákò bàbá ẹ̀. Sunday Igboho jẹ́gbẹ́ lẹ́gbẹ́ bàbá lákò bàbá ẹ̀. Ẹ̀yin olórí burúkú onímọ̀ líle yìí, ẹ̀yin kan náà ní níjọ́ Friday máa block ojú ọ̀nà lójú títì, ẹ̀ kúrò ní mọ́ṣáláṣí, ẹ̀ ojú títì lẹ̀ máa ti máa náà ń kírun òfò, ẹ̀ máa ṣiṣẹ́ pé kò sí tó fẹ́ ṣẹlẹ̀. Ètò ẹ̀ kí Nigerian government kẹ́ dá sọ̀rọ̀ yìí kúrò dípò pẹ́ jù. Olígi ayọ̀, onígbòǹgbò máa yọ gbòǹgbò, alákàràbà máa yà kàràbà, oníbàntẹ́ máa yọ bàǹtẹ́ ní ìta ara wọlé yìí. Ẹ ríran wò, torí pé mi ò kí ìlú tó bá ti dípẹ́ máa ń fi ọwọ́ bò títọ́ mọ́lẹ̀, nítorí pé orí burúkú tó fẹ́ ṣe ìlú yẹn ò lè tò. Are we not have the same, are we not have equal right lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Torí pé wàá ti jẹ́ mùsùlùmí, ẹ̀ kí nìyẹn kìnìkan àbí torí jẹ́ torí kí nìyẹn? Ẹ̀yin mùsùlùmí náà do ìṣòro ayé yín máa pọ̀ jù. Ẹ̀yin nìkan náà lè máa ní mùsùlùmí ẹ̀ kírísítẹ́nì ò mọ̀ ṣe. Jésù jí màálù, Jésù jí àgbàdo. Ẹ̀yin asínwín ẹ̀dá, ẹ̀yin ẹrú Allah. Wọ́n ní ṣìgìdì ló ń pè lálàá. Olórí burúkú ara yín náà, ẹ̀ máa pọ̀ bọ́ yín ṣúkúrá Hamzat, ẹ lọ wò tún mu ẹ̀. Àwọn tí wọ́n jẹ́ lárúbáwá gan, wọn ọ̀sọ́ ọmọ wọn ní ṣúkúrá, wọ́n ti mọ̀ pé ike ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yẹn lọ wo orúkọ yín tẹ́ náà ń jẹ́ nígbà ẹ̀sìn kẹ́sìn ẹ̀ nígbà orí burúkú mẹ́sìn. Ẹ̀ wá sọ̀rọ̀ sí Sunday Igboho. Ṣé kí ni ṣọ́ tí Sunday Igboho ṣe tó bad lórí pé ó gba tadọ́lọ́run? Kí ni nǹkan tó ṣe tó bad? Ìyẹn olórí burúkú alábòsí. Àwọn tó da nínú àwọn àfáà ti kú, ẹ̀yin tó kú ẹni ìgbé ló pọ̀ jù nínú yín. Gbogbo ya olú wálé wálé ìrọ̀kọlù aláìkú, olórí burúkú ara yẹn, ẹ̀mọ́ túmọ̀ ẹ̀. Sàkámà ń jè lọ́pọ̀lọpọ̀ wọ́n gán fún wa. Àfáà Musa, ọmọ Musa ló yẹ ká mọ bó ṣe ń lọ. Tó bá di yahoo ìtakùrẹ́ yá tukùrí yá kúrìkù kúrúkúrú kúrú, gbogbo ẹ̀ dáadáa, olórí burúkú ara yóò mọ̀ túmọ̀ ẹ̀. Mélòó nínú yín ló mọ̀ túmọ̀ ẹ̀? Èdè wa tá a wá mọ̀ túmọ̀ ẹ̀, tá a mọ èdè wa tó yẹ pé orírun wa ni, ẹ wá ní kò da. Àwọn ọmọ àlè, àwọn ọmọ ẹrú, ẹrú ló kúkú bí yín, ẹrú ló bí yín náà, ẹrú Abrahamu ló bí yín. Ẹ̀yin ẹni òfò, ẹrú Abrahamu ló bí yín, ọmọ ẹrú ló bí yín. Ẹ wá fẹ́ dà lúrú. Ọmọ àlè náà ló máa ń dà lúrú ní bíbí ló báyìí tí tó ọmọ àlè bẹ̀ ò tí ì dàgbà ní. Ẹ̀yin ọmọ àlè dédé tẹ wá sọ ẹ̀sìn, ẹ̀sìn wá fẹ́ sọ yín dọ̀tá ara wa, ẹ̀sìn fẹ́ sọ yín dolórí burúkú. Ẹ̀yin Nigerian president, ẹ̀yin Nigerian government, ẹ dẹ̀dẹ̀ dá sọ̀rọ̀ lẹ́yìn before it is too late, torí pé ẹ ṣe tí kúkú ń sìn àwọn olùwé aṣíyèrè ọlọ́pàá kan ń jáde, wọ́n lọ wọ́n ń ṣiṣẹ́ àbòsí tọ́pọ̀ sì máa ń nà ọ̀pọ̀lọpọ̀ lóòkánu yín. Ẹ̀yin olórí burúkú alágbàkó ẹ̀dá, kí ni Sunday Igboho ṣe fún yín tó lórí burúkú yín bu? Ara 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 ló ń pa yín. Ojúmọ́ tó mọ́ lónìí kò ní fún yín ní rọrùn. Ẹ̀yin ẹlẹ́sìn ìmọ̀lílẹ̀, ẹlẹ́sìn òfò yìí, Ẹ ti fẹ́ kí n hate gbogbo àwọn tó jẹ́ mùsùlùmí ládùúgbò mi.